Ọ̀rọ̀ àgbà mi fún tèmi, òun ni mo pè ní tálẹ́ǹtì, ẹ̀bùn àmútọ̀run wá. Bẹ́ẹ̀ bá gbórin òbẹ́ kan, ó sọ pé má ṣe rí tálẹ́ǹtì rẹ mọ́lẹ̀, arákùnrin, má ṣe rí tálẹ́ǹtì rẹ mọ́lẹ̀, arábìnrin. Ọlọ́run ó béèrè lọ́wọ́ rẹ ohun tó o fi ṣe. Ta ni ń fẹ́ rí tálẹ́ǹtì rẹ̀ mọ́lẹ̀ láàárọ̀ yìí? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé nínú tó lè sọ̀yàn dọ́lọ́là, tó lè sọ̀yàn di bílọ́níà láyé, tálẹ́ǹtì jẹ́ nọ́mbà 1. Ẹ pé kí n ṣáàwò ẹ rí tálẹ́ǹtì tá a wí yìí, ọ̀nà tó lè gbà sọ̀yàn dọ́lọ́là pọ̀. Ẹ wo gbogbo àwọn tó jẹ́ bílọ́níà káàkiri àgbálá ayé lónìí. Nípasẹ̀ ìwé kíkà kọ́ o, nípasẹ̀ ẹ̀bùn lọ́pọ̀ jù ń bẹ o. Bọ́ ọ bá jọ́sìṣẹ́ ìjọba, kódà kó jẹ́ lẹ́fù pátápátá, ó lè di bílọ́níà. Tó o bá di bílọ́níà, ó lè ní ọ́. Tó o bá jẹ́ olóṣèlú, kó o jẹ́ chairman local government, tó o parí lọ́dún 4 tí gbogbo èèyàn wà ń pé ẹ kú oríire, tó o di mílíọ̀nìà, ó lè ní ọ́. Tó o bá jẹ́ gómìnà tó lówó tẹ́lẹ̀, tó o lo ọdún 4 àbọ́dún 8, tó o wá kúrò lórí àlééfà, tó o wá di bílíọ̀nìà lójijì, owó oṣù rẹ̀ ọ̀ka, ó ti jalè. Tó bá ṣe ní China, wọ́n pa ọ́ ni, wọ́n gé orí rẹ̀ ní ọ̀sọ́dún 8 sẹ́nẹ̀tì tó jẹ́ sẹ́nitọ̀ ní ọ́ parí ọdún 8 kúlẹ̀sùn owó ẹ̀, kò sọ ọ́ di mílíọ̀nìà, kò sọ ọ́ di bílíọ̀nìà. Gbogbo owó tí ń fáwọn olóṣèlú yẹn pátá, owó èmi, owó ìwọ, owó gbogbo ará àdúgbò ló wà ńbẹ̀. Wọ́n mọ̀ pé ó rẹpísẹ́ǹtì ẹgbẹẹgbẹ̀rún orí ni. Wọ́n mọ̀ wípé wọ́n ó sì máa yọ ọ́ lẹ́nu kó lè bá a ní páàtì nínú ìgbésí ayé wọn. Ìní á fi bu owó gọbọi pé ká ẹ máa gbà lóṣù. Ẹlòmíín jọ́ tó ti dìbò tó wọlé sẹ́nẹ̀tì, ẹlòmíín jọ́ tó ti di rẹ́ẹ̀pù ni ò ti wálé mọ́. Bí ó bá wálé, Ìbàdàn wọ́n ti dìbò fún o, àbí Igbó Ọ̀rà kan wọ́n ti dìbò fún o, Èkó ni ó dé sí. Òtẹ́ẹ̀lì ni ó wà lẹ́kọ̀ọ́. Gbogbo àwọn kọ̀ọ̀kan tó bá fẹ́ rí ọmọ pè wọ́n pé wọ́n wá yọjú sóhun. Ìjọba ń pè ọ́ ló mu gàrí lọ́wọ́, ta ló ní ọ́, ta ló lomi gàrí? Ẹni tí òun náà ń wá tí ń wá wàkúwà náà sáré kàbàkàbàkàbàkàbà yóò lọ bá ń bí ọba wà. Ẹ̀bùn ló lè sọ ọ̀yàn di bílọ́níà tí ọ̀sẹ́ni tí ó yẹ lọ́wọ́ wò. Ọmọ mi Kàrímù Adéyẹmí, ọmọ oníràwọ̀ 16 ní àti bàbá rẹ̀ lọ̀rẹ́ tí á bè bàbá rẹ̀ lọ̀rẹ́. Lójú ayé wa ó ti jù wá lọ, ó ju bàbá rẹ̀ náà lọ. Bí n bá ń pọ̀ ga wọ ọ̀gá wa, Abíyá ni kì í sọ̀gá tòun o, ọ̀gá rẹ̀ ni o, kì í sọ̀gá tòun o, ọ̀gá tèmi ni sáfìmílẹ̀ jẹ́ mọ̀ pé lọ́gàá tí ọ̀wá wúlò fún mi. Ngbà mo lọ Germany, bàbá ẹ gbọ́, ó mú mi wọ bìkan, ẹ máa náwó sí ní tó bá wù yín, kí n wá ṣe sódà pàdé wèrè séjìká ṣe ẹ fẹ́lẹ̀, ṣe ẹ fẹ́lẹ̀, ṣe ẹ fẹ́lẹ̀. Ń gbò ojú ń tì mí ni mo dé sọ fábẹ̀ pé sáà ní sọmọ ìdó ń gbèsè báyìí. Ó ní owó tí ń jọ ọ́ lójú, ó ní owó ìṣẹ́wẹ́lẹ́, owó bí ìgbà tí èèyàn ń fi owó rà pápánu ní ń jọ̀wọ́ lójú. Làábẹ̀ bá kì mí mọ́lẹ̀ gírì, lọ́ba gbé mi lọ ilé tọ́mọ yìí ṣẹ̀ṣẹ̀ rà.
A bá convert ẹ̀ sówó Nàìjíríà, yóò lé ní 2 billion. Tẹ́ ẹ bá ti wọ ọbẹ̀ náà lẹ́ẹ̀mọ̀ pé ẹ wo ààfin celebrity ní Germany. Ọ̀sẹ̀sẹ̀ rà ní ọmọ ọdún mélòó, bóyá lọ́pọ̀ ọmọ kò tí ì pọ́ ọmọ, bóyá lọ́pọ̀ ọmọ ọdún 25. Billionaires, ògbólógbòó àwọn tí tún bá a ṣiṣẹ́, ó tún sọ mọ́níjà rẹ̀, gbogbo àwọn tó wà láyìíká rẹ̀, ó sọ bàbá rẹ̀ di millionaire, ó sọ àwọn mọ́níjà rẹ̀ di millionaire, ó sọ ìyá rẹ̀ di millionaire. Ó kàn sọ pé, "Màmí mi ò iṣẹ́ kílẹ̀ tún fẹ́ máa ṣe ọ́ yá, ẹ máa jẹun." Odidi ilé gbàdàmù kan ló gbé fún bàbá àtìyá rẹ̀. Ẹ sáà máa gbàdúrà, ẹ máa jẹun, ẹ máa ṣe fàájì. Bẹ́ẹ̀ bá fẹ́ lọ fọ́lùdé, ẹ lọ fọ́lùdé. Ní tí wọ́n ń pè ní talent nu, bọ́ọ̀lù ní ń gbá. Bọ́ọ̀lù ló sì ṣe dàgbà bọ́ọ̀lù. Bàbá rẹ̀ rí àmì pé ọmọ bọ́ọ̀lù gbánú talent ẹ̀ ló develop ẹ̀. Bàbá rẹ̀ náà footballer ń bàbá wọn ló kà ní o. Àwọn footballer tá a jọ máa gbá bọ́ọ̀lù ní orí lórí field elébè ní o. Kìí ṣe professional footballer o, ṣùgbọ́n bàbá rẹ̀ náà mọ bọ́ọ̀lù gbá, ó sì rí i pé ọmọ yóò good, ó wá develop ẹ̀. Ṣé bàbá rẹ̀ ọ̀ máa jèrè ẹ̀? Torí ipò jẹ́ lọ́ọ̀yà tàbí ọjẹ́ dájọ́ yẹn ló fi wù ọ́ kọ́mọ rẹ̀ náà jẹ́ lọ́ọ̀yà. Tẹ́ ẹ bá bí gbogbo lọ́ọ̀yà láyé tàbádájọ́, ntí máa wù wọ́n ni wípé kí wọ́n rí lọ́ọ̀yà, ògbóǹtarìgì lọ́ọ̀yà nínú ọmọ wọn. Kí ló sì fà á? Ìmọ̀tara ẹni nìkan pé gbogbo òwe yìí ṣé wọ́n á kó dànù ni, gbogbo òmò òfin ókọ̀ mi tó sáǹdì tí wọ́n bá pé lọ́ọ̀yà lágbájá, wọn pé ọmọ lágbájá tó náà ní sàm báyìí ni. Tẹ́ ẹ bá rí gbogbo dókítà láyé, ìyẹn ní Nàìjíríà ti wá ní òkè ṣèlú òyìnbó, bẹ́ẹ̀ bá pé kí lẹ fẹ́ kí ọmọ wọn dà lọ́la, wọ́n fẹ́ pé àwọn fẹ́ kó lọ ṣe medicine ni, wípé kó di dókítà ògbóǹtarìgì bíi tàwọn. Kí ni wọ́n ń rò? Ha, gbogbo ogun rẹ̀rẹ̀rẹ̀ ọsibítù yìí, sára òde ni wọ́n wàá fi head ẹ̀ lọ́jọ́ iwájú. Ó tún plan gbà tó ń bá kú lẹ̀ kẹ́ ẹ máa wo ibi tá a gírídì dé. Ó plan tójú ayé títí títí títí, Ọlọ́run jẹ́ ó lè bá bẹ́ẹ̀. Ó tún wà ń plan ìgbà tó ń bá kú tán. Talent kò sí ní tá a fi wé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi. Ẹ jẹ́ ń já yín sí nǹkan kan. Nígbà tí mo wà lọ́mọdé, mo ń lọ sílé ìwé St Paul Primary School. Ìwé kìíní tí mo kà, primary one tí mo kà, mi ò jáfáfá. Primary two tí mo kà, mi ò jáfáfá. Mọ̀ ọ́ máa fail. Àwọn òbí mi sì máa ń nà mí. Nígbà tá a wí, ọwọ́ àlàáfíà, ọwọ́ òsì ni mo fi máa kọ nǹkan náà, mò ń lò dọ́là o. Tí mo bá wá ń fọwọ́ òsì kọ nǹkan, gẹ́gẹ́ bíi tó jẹ́ pé bàbá mi jẹ́ òṣìṣẹ́ Costain Construction, oríṣiríṣi ìlú ni a máa gbé bàbá mi lọ. Nígbà tí wọ́n wá ń kọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì lọ́wọ́, bàbá mi wá wálé pẹ̀lú òyìnbó rẹ̀. Wọ́n wá Bàdàn, wọ́n wá yalé. Bàbá mi wá rí mi tí mò ń fi ṣọ́ọ̀kì kọ nǹkan sára síléètì pẹ̀lú ọwọ́ òsì. Bàbá mi bá tún mú rúlà fẹ́ fi máa kàn lọ́wọ́. Mo ní ọmọ fọwọ́ òsì kọ nǹkan mọ́ ọ lọ́wọ́ òsì kan dọ́rú. Òyìnbó bàbá mi wá ní wáì tó nà mí. Ó ní òun ò fẹ́ kí n máa lọ́wọ́ òsì mọ́ ni. Òyìnbó yẹn wá rẹ́rìn. Ó wá ní chairman àwọn pátápátá tó wà ní Israel, owó tẹ̀ ń ná tí owó káàkiri àgbáńlá ayé, ọwọ́ tí wọ́n fi ń ṣàì rẹ̀, ọwọ́ òsì ni. Wọ́n ní sọ́ní kẹ́yìn ọmọ débi èèyàn bá fẹ́ dé ni. Bàbá mi ní ṣé ọwọ́ òsì yẹn kì í disturb? Ó ní ò lè disturb ọmọ, ní ká yí ọwọ́ òsì kú òkọ́ máa lọ́wọ́ ọ̀tún gan ló lè yí kádàrá rẹ̀ padà. Bàbá mi bá ní kí ìyá mi ó fi mi lẹ̀, lèmi náà bá gba rank.
Tẹ́ǹbà tí adé sùkúù tí mò ń fọwọ́ sí kọ̀ọ̀kan ní abáfẹ́ bí wọ́n á ní bàbá mi ti ní ọwọ́ òsì ní kí n máa lo, bàbá mi ní ẹ má nà mí o. Wọ́n ń pe wúmà kan lára àwọn tíṣà wa ń gbà náà, Mrs. Òní. Gbogbo ibi tí ẹ bá wà lénìí, kọ́ máa jẹ́lẹ̀ àlùbáríkà. Wọ́n á rẹ́rìn-ín pé bàbá rẹ ló ní kí ọmọ kọ́ ọmọ lọ́wọ́ lọ́lẹ̀ pè ya rẹ wá. Wọ́n bá lọ rè, mo bá pe màmá mi dé, màmá mi náà wọ́n bá fún wọ́n fún gbàjà. Èèbó bàbá rẹ̀ lọ wálé, èèbó bàbá rẹ̀ ní wọ́n jọ wálé tí èèbó sọ pé ọwọ́ ni kọ́ máa lò. Tọ́ gẹ́gẹ́ bí ìran tíṣà àgbà náà, wọ́n àti ìjà sí wípé bẹ́ẹ̀ bá force ọmọ lu ọwọ́ tí kì í lò, ẹ ti divert brain ẹ̀. Àṣé máa fọwọ́ ọ̀tún kọ̀wé tí wọ́n ń dà mí láàmú yẹn, àṣé ni ọ̀jẹ̀ ń jáfáfá. Ìdánwò tí wọ́n ṣe lẹ́yìn ẹ̀, ipò kíní mo ṣe. Ìdánwò tí wọ́n ṣe lẹ́yìn ẹ̀, ipò kíní mo ṣe. Lọ́ba di ever first. Ah. Lọ́ba di kí bàbá mi ọmọ bọmi bí òòṣà. Ìyẹn bẹ́ẹ̀, àwo gédéǹgbé. Mo tún dúpẹ́ lọ́wọ́ màmá mi, Sáràtù Àdùkẹ́. À, ìyá nìyá mi o, ìyá alálùbáríkà sì ni pẹ̀lú. Ìyá mi, nígbà tí mò ń lọ iléèwé ni mo ti develop tí wọ́n ń pè ní art. Bó ni mo ṣe develop ẹ̀? Nígbà tí mo wà ní primary school, tí mo wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní St Paul, tá a bá ń kọjá lọ lójú títì ládùúgbò Yemẹtu, mọ́tò bàbá ẹ̀dá onílé ọlá ó ń gbélé kan tó wà lẹ́gbẹ̀ẹ́ títì. Tá a bá ń kọjá lọ, á wà á rí mọ́tò bàbá ẹ̀dá tí wọ́n ya bàálù sí lára bàbá ẹ̀dá, wọ́n ya fọ́tò bàbá ẹ̀dá náà sí. Wọ́n wá kọ́ sára mọ́tò náà, "Bàálù dúró, mo fẹ́ tọ̀." Mi ò lè gbàgbé láéláé, Ẹ̀dá Onílé Ọlá Travelling Theatre. Láti ìgbà yẹn ní tí máa wù mí, tá a bá wá rí bàbá ẹ̀dá tí wọ́n bá wà lọ́ọ̀ká, wà máa náwó sí, "Wá wẹ̀dá, wá wẹ̀dá, sùrẹ́jù, sùrẹ́jù bọ̀bọ̀, wá wò, wá wò, wá wẹ̀dá nílé ọlá." Níjọ́ tí mo kọ́kọ́ wo ẹ̀dá báyìí, mo lálàá tí mò ń ṣèrànràn lójú oorun pé bàbá tá a máa wò nú tẹlifíṣàn, mo tún rí i. Láti gbà yẹn ní interest art ti develop sọ́kàn mi. Kọ̀ wá kú bí wọ́n ṣe lò ó bí. Láti kékeré òun ni mo ti fẹ́ràn talent ẹni, mo ti ń develop talent eré. Ó ní sí bàbá ẹ̀dá yìí, ó wá ń wù mí bíi kẹ́mi náà ó dòṣèré lọ́jọ́ iwájú. Tá a bá ti fẹ́ ṣe eré ìparí ọdún léèwé, wọ́n á máa fi mí sagbọ́pa ọba tàbá kígbe. Láti bẹ̀, mò ń develop idea ewì kíké. Ẹ máa wò ó bí gbogbo ẹ ṣe ń rìn o. Kí mọ́tò yín ní gbogbo ìgbà náà, ìwé tí mò ń kà, mo kàn ń kà sáá ni. N tí ń wà lọ́kàn mi ni pé ǹbẹ́ bá ní máa lọ, ń máa lọ, ṣùgbọ́n gbọ́ bá yá, ń kúkú lọ rèé ṣe tíátà tèmi fẹ́ ṣe ń tèmi. Tèmi náà ó di star. Lóòótọ́, kéèyàn ó di star láì kàwé, ó tún ní disadvantage tó pọ̀. Nínú disadvantage ẹ̀ ò ní pé èèyàn tiẹ̀ máa fẹ́ lọ ìlú èbó, wọn á fẹ́ máa ṣe interview fún yàn, sọ́ọ̀ṣẹ̀ṣẹ̀ máa gbòǹgbò fọ ni, àbọ̀ fẹ́ gba contract kan, àbọ̀ fẹ́ ṣe nǹkan kan, tó o bá kàwé kò dáa. O gbọ́dọ̀ nímọ̀ ẹ̀kọ́. Ṣùgbọ́n bí ẹ̀kọ́ ti wulẹ̀ ọ̀pọ̀ tó, talent ni ó padà borí o. Àwọn tá à ń pè ní àwọn aláwàdà agboolé tẹ́ ẹ sọ wọ́n do oníyẹ̀yẹ́ àdúgbò yẹn, àwọn oníyẹ̀yẹ́ àdúgbò yẹn, ẹ sọ wọ́n di aláwàdà oníyẹ̀yẹ́ àdúgbò.
Wọn ọ̀rọ̀ ẹni tọ́ wọn sọ́nà nípa talent wọn ni. Talent tí wọ́n ní ni wọ́n fẹ́ lò, ẹ̀yin lẹ sọ́dọ̀ ń yẹ̀yẹ́ àdúgbò. Mo wá ń ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ títí tí mo fi kàwé tán. Káàkiri káàkiri mo bẹ̀, mo develop ewì kíké nígbà tí mo ń lọ sí iléèwé. Mo lọ parí iléèwé ìwé alákọ̀ọ́bẹ̀ tí mo lọ tó mẹ́ta. Mo lọ St Paul Primary School nìbàdàn. Nígbà ó yá, mo lọ sásèjìrẹ́, St Michael ní Àṣejìrẹ́. Ibẹ̀ ni mo ti develop ewì. Tá a bá fẹ́ ṣe entertainment, eré ojú ọdún, akéwì ni mò ń máa ṣe. Ìyáàfin kan lára àwọn tíṣà wa, mi ìrántí orúkọ ẹ̀ mọ́. Ọlọ́run á jẹ́ káwọn ọmọ ẹ̀ soríire láyé, àwọn ọmọ ẹ̀ ó lálùbáríkà. Á mú mi sẹ́yìn ìkùlé mi nìkan àti ẹ̀, á ní máa kà á sóun létí. Tí n bá kà á sí létí, á ní yọ eléyìí kó ń bẹ̀ fẹlẹ́ ìkún. Títí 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 títí. Mò ń develop talent yẹn tí mo fi dé IDC Primary School, ìyẹn ní Sẹ́bọ̀ lálákẹ́ àǹbàdàn. Kíní yẹn ti wá wọ̀ mí láàtán yányán bẹ̀. Mo bẹ́ẹ̀ mo ti di akéwì. Síbẹ̀síbẹ̀ tíátà sì wà lọ́kàn mi. Gbà mo ṣe tán, mo padà àbàdàn, mo ń kàwé, mo lọ sílé ìwé gíga. Níbi mo ti ń lọ sílé ìwé gíga yìí ni mo ti máa rí oríṣiríṣi àwọn òṣèré, àwọn òṣèré oríṣiríṣi tí wọ́n bá ń lọ, mọ̀ máa rí báwọn ayé ṣe máa yẹ wọ́n sí. Ó wá wù mí lọ́kàn mi, sẹ́mi náà lè dẹni àyẹ́ sí báyìí, sẹ́mi náà lè dẹni àpọ́nlé báyìí. Ní ọjọ́ kan, mo bá lọ bá bàbá ẹ̀yìn man náà ti kú báyìí, foríjì wọn, Ọlọ́run gbàbọ̀ ẹ̀. Láòyè dìran bàbá kékeré, ẹ̀dá bàbá kékeré. Síkìsà mọ̀mọ́ fẹ́ máa ṣe tíátà ni. Mo ní gúrùpù wo ni wọ́n wà tẹ́lẹ̀? Mo ní mo sí gúrùpù kankan, gúrùpù sùkúù mọ́ wà. Iléèwé ibo mọ̀ ń lọ? Mọ sọ fún. Mo ní mo mọ̀, èmi náà mọ̀ gúùdù gan. Ó bá kọ̀wé fún mi lára àwọn tí mi lè gbàgbé láyé nínú ìwé ìtàn. Ó bá fún mi níwèé kélébé ìjọ Thursday kí n wá pàdé àwọn ní NTA ṣe practice lé ní wọ́n record ńjọ́ kejì. Àyìn tèmi taṣọ sùkúù, mọ sákò ń sùkúù. Ńgbà òdìjọ́ Thursday, mo gbéra, mo lọ bẹ̀. Mo ti rí báyìí, inú mi ti dùn, mo lọ gba báàgì tó gbé lọ́wọ́, mo dọ̀bálẹ̀, mo bá tẹ̀lé lẹ́yìn kúrúkẹrẹ. Ọ̀sẹ̀ kejì tí mo dọ́dọ̀ wọn náà ní a fi mí inú eré. Mo bá wọn ṣeré bóde wá sí níjọ́ wọ́n fi mí ṣe ọmọ Ajéwọlé, ọmọ Ajéwọlé tí mo ṣe, Ajéwọlé bàbá Àjẹsà, ọmọ rẹ̀ ni mo ṣe. Kéèyàn kàn rìn kọjá lójú kámẹ́rà fèrè, gbogbo ará àdúgbò wọ gbádùn mọ́. Ẹ̀sìn kìsà ẹ rí wa nù tẹlifíṣàn o, àwa náà ti di star o. Mo tún lo òkè ààrẹ mọ́, ibì kan wà tá a ti máa yọjú wo tẹlifíṣàn. Ìgbà báyìí wọ́n ó sọ eré wa o. Gbogbo èèyàn mo ti lọ sọ fún eré wo, eré wo ni wọ́n sọ, àti wọ́n ti record eré kan lẹ̀ lódìjọ́ mo ní wọ́n sọ eré wa, ọ̀tọ̀ léré tí wọ́n gbé sí, wọ́n sì record kan lẹ̀, èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ record wọ́n sọ ìjọ mẹ́jọ. Mo ní ah, bóyá wọ́n ṣe mistake, ìwọ náà ló ṣe mi, ìwọ náà wà ń tì mí nígbọ̀ yá. Ó dijọ́ kẹjọ ẹ̀ tí mo ríra mi pé mo kọjá wájú tẹlifíṣàn báyìí, mo ríra mi báyìí. Mo wá ń sọ fáwọn èèyàn tí ń wo tẹlifíṣàn, èmi nu, èmi nu, ẹ máa wo ń ṣe báyìí, ń ṣe báyìí, ń ṣe báyìí, ọmọ ní lóòótọ́ Síkírù náà mà ti di star. Ìwà mọ bó ṣe rí lójú mi, wá fẹ́ kú pé à èmi náà nínú tẹlifíṣàn mo tún ń wọra mi. Mo bá gbéra láti bẹ̀, mo fẹ́ wo bí star yẹn ti kilẹ̀ tó. First episode ní o, ǹṣe nǹkan rí o. Mo bá gbéra, mọ́rin lọ́ọ̀nù òkè ààrẹ mọ́ ìrẹ́ ni pè mí.
Mo tún lọ ọ̀nà aláwàdà, mo tún gbójú odò lọ ọ̀nà aláwàdà. Ẹ̀lẹ́ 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 ní mo aláwọ̀ èèyàn tí ẹ péjọ àwa aláṣẹ̀ṣẹ̀ ṣeré tọ́lìsì. Sẹ́yìn ni èmi ọmọ ìmọ̀lẹ́gọ̀ ẹ̀ àwọ̀ gbogbo wa la gbádùn eré yìí. Àṣé wọ́n máa ń yín mú sí mi. Mo tún lọ aláwàdà, àwọn ẹni ẹlẹ́ni tí ẹ dúró wọn jẹ́jẹ́ ẹ lọ́sẹ̀ wéré wa, eré ìwò ń bẹ̀, eré ìbòde wa sinmi, àṣẹ̀ṣẹ̀ parí ni. Èwo ni wọ́n wá ṣe ń bẹ̀? Èmi mà lọ́ máa jẹ́ wọlé, ọmọ ajẹ́ wọlé tí mo ṣe báyìí, tí mo ṣe báyìí. Ọ̀dọ̀ àbádìjọ́ mẹ́jọ á tún wò. Mo sáà rí i pé àbẹ́mi náà ó di star láyé mi. Ṣé ẹ mọ̀ pé interest èmi ò tiẹ̀ kúkú mọ̀, wọ́n máa fún yàn lówó, wèé fún yàn lówó, èmi ọmọ. Mo bá ń lọ, mo bá ń lọ, mo bá ń lọ, mo bá ń lọ. Lọ́ba dijọ́ kan, bàbá ẹ̀dá yẹn lọ́jà fún mi. Ní ẹ̀yin ọmọ wa kékeré tí ń bá wa ṣe àmọ̀ ṣe fáwọ́sà tiẹ̀. Fáwọ́sà ní ń bọ́ sí kí wọ́n bá fún mi ń wé kan kí n lọ sí ẹ̀yìn cash office lẹ́ǹtì owó kí tún ni èmi tẹ́ ẹ ti fẹ́ sọ di star láyé mi, èyí tó máa gbowó ní a bá fún mi, ń lè rántí iye yẹn ńjọ́ náà. Ńjọ́ yẹn nínú mi wá dùn jù. Pé èèyàn ṣiṣẹ́ yìí, iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àbí iṣẹ́ eré téèyàn kọ́kọ́ gba nǹkan lórí ẹ̀ ní NTA ni mo ti gba owó báyìí. Ǹjẹ́ bàbá Yẹmí Fáróǹbí kọ́ wà lórí àlééfà ńjọ́ náà? Bàbá Yẹmí Fáróǹbí, àwọn ni general manager NTA ńjọ́ tá a wé. Inú mi dùn tí n lè mọ iye owó èso owó ńlá náà, ṣùgbọ́n ọjọ́ mi lójú bí ìgbèyàn rówó ẹni torí wọn fọkàn sí rárá. Èmi tún rí bíi pé bí advantage pé kódà tí ẹ bá ní lọ rè mówó wá ń lọ bá mọ́ mi pé wọ́n ní mówó wá o. Ó tún yà mí lẹ́nu ńgbà àwọn ò béèrè owó kankan lọ́wọ́ mi pé mo bá ń bà á lọ bẹ́ẹ̀. Máa wo ibi tí ọmọ rẹ tí yóò ti dáa fún tí o ò ní bo tálẹ̀ǹtì ẹ̀ mọ́lẹ̀ ni mò ń bá ọ lọ yìí o. Ọmọ rẹ̀ ní ń pè lólòsì wọn ó lòsì, àfi kó máa gbá bọ́ọ̀lù káàkiri, àfi kó máa gbá bọ́ọ̀lù káàkiri. Ọ̀rọ̀ àwọn Túndé tọ́gbẹ̀bùn wá ń sùkúù, òun lọ́gba ẹni tó ní ìtìjú, ó ríyùn, òun lọ́gba ẹ̀bùn ẹni tọ́ka tí nígbà tí wọ́n ń pè lẹ́ẹ̀mẹ́ta, ọgbẹ̀bùn ẹni tó mèbójú, ọgbẹ̀bùn ẹni tó ṣe dáadáa jù nínú ẹ̀kọ́, ó tún gbẹ̀bùn ẹni tó ní ìtìmọ́ ọlọ́. Kò sì ní ìdí gbogbo òyìn tóun ó fi jẹun tọ́lọ́run ti dà mọ́. Ọ̀sáwà yí ojú ẹ̀ títí títí nípa nínà fúnfún punishment fòkadólẹ̀ forí ṣe kinní kan kásẹ̀ òkè tọmọ ọmọ gbọ̀n rìrìrìrì wọn ọ̀tọ̀ ló gbé búlọ́ọ̀kù lọ́mọ ọlọ́mọ lórí. Díẹ̀ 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 yọ yọ̀fẹ́ bọ́ọ̀lù ń kúrò lẹ́mìí ọmọ. Nígbà tí kinní yìí tó ń lọ bẹ́ẹ̀. Ah, màmá mi Àdùkẹ́, Ọlọ́run fọ̀run kẹ́ màmá mi o. Nínú ẹni tó yẹ kí n máa bọ láyé ni màmá mi wà. Tí màmá mi bá ń bẹ láyé lénìí, ó yẹ kí n ṣe dáadáa fún màmá mi púpọ̀. Ngbà mo jáde secondary school, màmá mi ní ẹ̀yin yunifásitì wo lọ fẹ́ lọ àbí iṣẹ́ kí n lọ? Mo ní ìṣiṣẹ́ kankan o, tíátà ní í ṣe láyé mi ò lè gbàgbé láyé. Àmì ń tàkàrà lóde ajé olóòrùn fẹ́ ṣe tíátà. Wọ́n bá ní lọ pé wọ́n bá ní tó bá dọ̀la ẹ wá sọ aláàjì ètò ń bọ̀. Aláàjì ètò ń sì ní jámù mọ́ mi Tajudeen ní ètò Tajudeen ní ọmọọlá ní í ṣe bẹ́ẹ̀. Òun ní kí màmá mi bá wà pé kí màmá mi ọmọ kì í yàn mọ́ kò ní kí mọ́. Ìwọ ọlọ́mọ jẹ́ ń bójú rere àtàánú bàbá ìpàdé o. Aláàjì ètò bá dé, Àkànmú ọ̀yá jókòó, ìwọ lọmọ tí ń lọ lù ọmọ rẹ yìí ló ń fẹ́ máa ṣe tíátà. Yóò ní tíátà tíátà tí wọ́n ta àbí kílẹ̀ ń pè yìí. Àǹtí mi ò ní, àǹtí mi ò ní kò sọ́dọ̀ mbẹ́, orí mi fò lọ fẹ́ẹ́. Mo bá lọ bá ń kọ̀rọ̀, mo bá ń bẹ̀, mo bá ń dọ̀bálẹ̀, bọ̀dá ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, aláàjì ẹ jọ̀ọ́, kò tí ẹ̀ tí ì lọ mọ́kànjọ́ náà, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Ẹ̀dùn bọ́ bóyá ni wọ́n ṣe máa ṣe tíátà ọ̀hún, ṣé èsì àwọn tí wọ́n ń lù gbùgùdù gbùgùdù tí wọ́n máa fẹ́ fún kun ojú káàkiri lọ́lọ́. Mo ní irú ẹ̀ náà ni mo fẹ́ tíátà. Ọmọ pé ẹni tí ẹ bá ta ní ṣe tíátà ni. Mo ní tíátà ẹni tí ẹ ta kọ́ ọ̀ tógùndé ń ṣe, tí àwọn Adélọ́fù ń ṣe, Táìsó ń ṣe. Ẹ sọ wá mọ̀ ń pa rẹ̀ tẹ́lẹ̀ ni tó fi pé kàǹtì mi ọ̀dọ̀ olókòwò mọ̀ ń pa rẹ̀. Ẹ lọ́pẹ́ ń tọ́ bá mọ̀ ń pa rẹ̀ wá, a lè kàn kówó sígbó àtú. Kábíyèsí Olódùmarè. Mọ́ mi ti ń kawó lẹ̀ tí ó fún mi lówó tí wọ́n fi lọ ra costume, tí wọ́n fi ra àlù, tí ń fi ra gbogbo ẹ̀. Aláàjì tó dé, ọgbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀. Àǹtí mi, ẹ má kówó lẹ̀ ọbẹ̀ bá kówó sí gbọ́ àtú ìní dá sí o. Àwọn tó kọ́kọ́ fẹ́ járáǹkì iṣẹ́ ńlá. Mo bá pé mo bá Ọlọ́run forí jìn Àdìó Majesta. Àdìó Majesta òde ajé nísìn gbẹ́njọ́ náà. Mo bá lọ bá ń lé rẹ̀, n bá lọ pè é Majesta. Mo sì ti máa ń lọ bíi kí n máa ṣáì sáfìsì, kí n máa bá kọ́mọ rán mi sẹ́ nǹkan kan torí kí n lè bá àdó tíátà. Bá mú lọ́dọ̀ mọ́ mi. Àwọn ọ̀gá wa ni, àwọn ọ̀gá wa nù tíátà ni. Nígbà òun náà ń bọ̀, lọ́ba mú pósítà Ẹ̀fúnṣetán ní wúrà kan, fíìmù Ẹ̀fúnṣetán ẹ̀sẹ̀ jáde lọ́dún náà ni. Ọba mú fíìmù Ẹ̀fúnṣetán lọ́wọ́. Àwọn ọ̀gá wa ni. Ni ọba ní ń gbèwò lẹ́yìn ṣe ọkùnrin ìbò lẹ̀ ṣe ń ṣe. Wọ́n ní tíátà, iṣẹ́ tíátà, iṣẹ́ tó dáa ní gbogbo wa yìí náà ń ṣe nǹkan kan. Téèyàn bá sì rí dírẹ́sì Àdìó Màjẹ́sà, yóò pé iṣẹ́ tí ń ṣe yìí, ọlọ́njọ́mọ̀ òun ó lè ṣe. Ó de sẹ́ẹ̀nì márùn tó néètì, tó wọṣọ tó dáa, tí bàtà rẹ̀ ń kọ yànrányànrán. Mọ́ mi ní eléyìí dáa, eléyìí ọkùnrin yìí, ọkùnrin yìí, ọkàn mi rọ̀ mọ́ ọkùnrin Màjẹ́sítà yìí, ọkàn mi rọ̀ mọ́ Màjẹ́sítà. Nígbà tí ó pa mọ́ mi kú, ọkàn lẹ pósítà Ẹfúnṣetán níwà, ọkàn lẹ mọ́wájú ilé tí wọ́n ń gbé lóde ajé. Nǹkan ká tó pẹ́rú ẹ̀yẹ kéré láàrin àwọn lítírẹ́ẹ̀tì ti dé. Wọ́n ti ń nàka sí láti títì, wọ́n ti ń yà, wọ́n ti ń wá wọ̀. Ah, mọ́ mi níṣẹ́ yìí mọ̀ dá o. Ibi ṣọ́ọ̀bù bí mo ti ń tàkà lọ, bàbá ń lẹ̀ sí kí wọ́n máa jẹ àkà lọ́dọ̀ ó pọ̀, màá tún mú mi wá fún yín lọ́la. Ṣé wíìn ni mọ́ mi sọ́dọ̀ wa nu aláàjì ò ní wéètì mọ́. Ṣùgbọ́n gbà tí Majesta náà jà, Majesta ní èèyàn kọ́kọ́ máa kọ́ṣẹ́ kí wọ́n tó rà lùrà nǹkan nǹkan fún ni. Kí Majesta ó sì sọ dáadáa ńjọ́ náà, ó ní yóò kọ́kọ́ jẹ tírénì náà, tó bá ṣe tírénì, tó bá ṣe tán, á wà á tẹ̀lé wa kẹwàá fún lówó tí ó fi dá tiẹ̀ náà lẹ̀. Ó ní kò létí dá tiẹ̀ lẹ̀ báyìí o, ẹ kọ́kọ́ yóò kọ́kọ́ jẹ tírénì. Ẹ ìwọ náà lọ́mọ bá mú lọ bá nǹkan ṣe èló ní èló lówó òkọ́ṣẹ́. Ó ní àwa náà sì wà lábẹ́ èèyàn ni. Bó ṣe tó yìí mọ́ mi ní bó ṣe tó ní bẹ́ẹ̀ ni ní tíátà tí mo dálẹ̀ Àdìó Màjẹ́sà tíátà, ṣùgbọ́n lọ́ndà àìsò náà la ṣe wà. Ṣé Sọ̀lá Ògúnṣọlá, ẹni tó ṣe fíìmù tẹ́lẹ̀ pósítà rẹ̀, ó ní ẹ̀ sì mọ́ ọmọ yìí débẹ̀, ó ní àwọn ọmọ mú débẹ̀. Ọba ìjọ kejì lọ́ba mú mi lọ lọ́ọ̀dọ̀ àìsò. Láìsò bá fún mi níwèé kan, òun sì mú iṣẹ́ rẹ̀ ní iṣẹ́ alákọ̀wé, bá fún mi níwèé kan àti bírò, ó yá kọ application. I hereby apply. Mo sá kọ gàdàgàdà àtàwọn èbó wúruwúru tí mo gbọ́, èbó mélòó mo gbọ́, mo bá fi lé lọ. Ẹ wàá lọ pè yá ẹ wá, Majesta níyà rẹ̀ lọ́fàá lé àwọn ló ti tán. Ọ lọ pè yá rẹ̀ àti bàbá rẹ̀ wá. Majesta ní onídìí, ó ní bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ni wọ́n fà á lé lọ́wọ́ pé kó wá kọ́ṣẹ́ lọ́dọ̀ òun, ṣùgbọ́n ńgbà tí òun ẹ mọ̀ pé òun ò tí kó gúrùpù jọ lòun fi mú wá. Mo ṣe ń tẹ̀lé wọn kẹ̀rẹ̀ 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 kẹ̀rẹ̀. Mi ò lè gbàgbé láéláé. Lóòótọ́, àwọn òbí mi, bàbá mi fẹ́ kí n kàwé, kí n dolókìkí nínú ìwé kíkà, ṣùgbọ́n tó wà lọ́kàn mi, tálẹ́ǹtì yẹn ń dà mí láàmú títí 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 títí. Bá wá kàwé, àwọn tá a jọ kàwé ńjọ́ náà, èyí tó di dókítà nù wọn, tó di pòfẹ́sọ̀ nù wọn, èmi ò rò pé Ọlọ́run gbàdúrà wọn jù mí lọ. Wọ́n lè níbi táwọn náà ti ní stand jù mí lọ o, nípa àwọn alákọ̀wé ẹgbẹ́ wọn gba ẹ̀yin kúrúntù ẹ̀ lè wọ bí, ṣùgbọ́n wọ́n bá di ibi tá a jọ náwó, ibi tí àjọ, ibi tí fame gan ti bẹ̀rẹ̀ ni pé Kájọ wọ bì kan, èèyàn bíi 15 ọmọ bẹ́mi nìkan ya fọ́tò. Ọ̀pọ̀lọpọ̀ nú àwọn tá a wíhun lónìí tí wọ́n ti dé èèyàn ńlá lónìí, tí ẹ bá ń ṣe nǹkan, wọ́n máa fẹ́ fi mí dírẹ́sì àga pé àwọn náà mé èèyàn ńlá. Wọ́n fà mí lọ́wọ́, àjọ wọlé, bàbá bàbá ìyàwó rèé o. Ọmọ rẹ fẹ́ sí graduation, ẹ̀jẹ̀ àjọ lọ bẹ̀ ọ́ pé ẹ wá wo lóòtú, ẹ wá wo lóòtú, ẹ wá wo lóòtú. Ntẹ̀mí fẹ́ mo ti rí i. Mo sì nígbàgbọ́ pé ẹ̀yin bọ́ ọ bá jẹ́ lẹ́fù pátápátá níbi iṣẹ́ ìjọba, tó o bá jalè, tí èsì pọ̀ jalè o, o ò lè lówó jù mí lọ bí mo ṣe wà. Ẹlòmíín lè ró lè já o. Tó o bá jalè, tó jẹ́ pé owó oṣù tí wọ́n ń fún ọ lọ ń gbà àtàjẹmọ́nú pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, o ò lè lówó jù mí. Kí ni mo wá ń wá? Fi sọ fún ọ wípé talent ó ju gbogbo nǹkan lọ. Níbi ewì kíké tí mo ti ń kéwì ni mo ti pàdé Kọ́ládé Àlàbí. Kọ́ládé Àlàbí ló sọ mí di sọ̀rọ̀sọ̀rọ̀. Òun ló train mi bá a ṣe wí, bá a ṣe sọ̀rọ̀ lórí rédíò ní. Odidi bí ọdún bíi 3 sí 4 mo fi tẹ̀lé tí mo tún fi ṣe bọ̀ yìí lọ́dọ̀. Torí mo padà jókòó, mo gbárídìn pé tíátà lóòótọ́ owó wà ń bẹ̀ o, ṣùgbọ́n kéèyàn tó di pé yóò lówó, yóò ṣe fíìmù, yóò lówó tí yóò kó gúrúùpù jọ èèyàn 25, 30, nǹkan rọ̀ mọ́ o. Èmi àti Kọ́ládé àjọ lọ patí láàrin kádìjú káyà, yóò ti pín mi lówó, owó gidi tí mo lè nígbà náà lọ́hùn. Owó tá a bá rí ní sáìdé kan, a lè ná tán fóṣù kan. Kìí sọ owó gidi náà o, bíi 2,000, 2,500, a lè ná tán. Téèyàn bá jónàkúnà ayé, èló wọn ń wọ taxi ń jọ́nà? Tá a bá yọ ₦50 alẹ́ báyìí pé fi ₦50 ńlá fi wọkọ̀ throughout ìjọ náà. So títí títí mo wá rí i pé kíní tún ń gòkè sí i tí mo fi di sọ̀rọ̀sọ̀rọ̀ tọ́lọ̀ ń fi wá gbà fún mi. Fẹlá Aníkúlápó Kútì, bàbá ẹ̀ wọ́n á fẹ́ kó kọrin. Ntí ẹ̀kọ́ tí wọ́n fẹ́ kó lọ kọ́ ní yunifásitì ní ẹ̀kọ́ nípa iṣẹ́ dókítà. Iṣẹ́ dókítà wọ́n fẹ́ kó lọ kọ́ ní yunifásitì ìlú èbó. Ó sì gbọ́ sí ẹ lẹ́nu. Ṣùgbọ́n tí ń kọ highlife díẹ̀díẹ̀ láti Nàìjíríà kó tó lọ ìlú èbó. Ó dé ìlú èbó ló create style afrobeat. Afro lọ́wọ́ di tí gbogbo àwọn ọmọ wa tọ́lọ́n wá bu oúnjẹ fún wọn láti Davido ní èmi ní gbá ní èmi là Burna Boy èmi ní nǹkan kan. Wọ́n wo àwọn ẹ̀gbọ́n Fẹlá Aníkúlápó, Olúkóyè Ransome Kuti, bó ṣe kàwé tó di professor nínú medicine. Ẹ wo bẹ́ẹ̀ kọ́ Ransome Kuti tó náà kàwé tó gboyè. Lónìí tá a bá ń ka, tá a bá ń da ìtàn lẹ̀ káàkiri àgbáńlá ayé, tá a lákọ̀ọ́kọ́ mú number one nù wọn. Nítorí pé Fẹlá tẹ̀lé talent ẹ̀, ó jẹ́ kí talent yẹn ṣiṣẹ́ fún Fẹlá. Mọ́ bo talent rẹ mọ́lẹ̀ o, mọ́ bo talent rẹ mọ́lẹ̀ o. Ẹ̀bùn rẹ ni ó sọ ọ́ dèèyàn. Ẹ̀bùn tó o ní ní ọ̀tọ̀ sọ́nà ni ó sọ ọ́ dèèyàn. Sọ wá rí, tó o bá fẹ́ dèèyàn nípasẹ̀ ẹ̀bùn tó o ní, o gbọ́dọ̀ kọ́ wo owó láti lẹ̀. O bá wo owó láti lẹ̀, ee, ó ṣeé ṣe kọ́ ọ mọ̀rọ̀ náà àbáyọ o. Èmi lọ bóde wá ìsinmi, èmi ò bí wọ́n léèrè pé ló lẹ́ẹ̀ máa fún mi o. Kí wàá mọ̀ bí bàbá ẹ̀dá ẹni tó fẹ́ ṣe mí láàánú pé ẹ̀sìn kìsà bá bàbá yín ṣeré òun, èló lẹ́ẹ̀ máa san fún aná. Àyùn ọ̀ sọ pé àwọn ò tiẹ̀ tí ì nídìí èèyàn. Bó bá dàsìkò kan tó o ní tálẹ̀ǹtì tíṣẹ̀ rẹ̀ yí ọ, owó ní ó máa wọ́ ọ káàkiri, wọ́n kọ́ ló wò owó mọ́. Àgàgà láyé tá a wà yìí, ayé ẹ̀rọ ayélukára yìí. Tó o bá jẹ́ influencer lórí àwọn product tó ń bá wọn polówó káàkiri, ó ti tó ọ là, ó ti tó ọ, ó dé dòmíì, 30 ìṣẹ́jú ló lò. Láàrin 30 ìṣẹ́jú, owó tí wọ́n ó fún ọ ó ju owó tí ó rí láàrin oṣù 2 tó o bá ń ṣiṣẹ́ ìjọba lọ. 30 minutes tẹ́mi bá gbé máìkì lọ tí mo lọ endorse, tí mo bá hàn polówó ọjà, bọ́ ọ bá jẹ́ lẹ́fún pátápátá níbi iṣẹ́ ìjọba, ọ gbọ́dọ̀ gba owó yẹn lóṣù, ó tún ti jalè mọ́. Ó Jẹ́ kí ọkàn wa máa balẹ̀ lórí rédíò tàbí tẹlifíṣàn tàbí ibikíbi tá a bá wà pé ẹ lóòótọ́ ẹ láàrin ìfẹ́sífẹ́ lọ́lọ́mọlanké fi máa wòran eégún o. Ṣe fún wa, àwa náà ń ṣe é fún rédíò rédíò, àwọn náà ń rí wọ́n ráǹfààní látara wa. Ẹ̀bùn ló gbé Síkírù Àyìndé Barrister, iṣẹ́ sọ́jà ní í ṣe láàárọ̀ ọjọ́ rẹ̀. Ó wo Kollington, ó wo ìwo, ó wo Kollington láwò kọ́ ṣe pé ah, Kollington bí ṣe é máa gbẹ fúrúfúrú nú aṣọ yúnífọ́ọ̀mù tí ṣe é máa fà yìí, ó wu òun náà kó wọ́n dàbí Kollington. Ọlọ́rẹ̀ join sọ́jà tí ò sínú tálẹ̀ǹtì ẹ̀. Àṣẹ̀wá àṣẹ̀ǹbọ̀, àṣẹ̀wá àṣẹ̀ǹbọ̀, iṣẹ́ ẹ̀yìn wéré tí ń kọ tẹ́lẹ̀, iṣẹ́ wéré tí ń kọ tẹ́lẹ̀ padà sí ẹni tó ti gba okùn mẹ́ta. Bẹ́ẹ̀ bá gbókùn mẹ́ta ń bi iṣẹ́ sọ́jà ń jọ ikú fẹ́lẹ́ǹtì bí ìgbèyàn jẹ́ sẹ́nitọ̀ ni wọ́n á pé sẹ́nitọ̀ ó fi iṣẹ́ rẹ̀ lẹ̀, wọ́n wá di sọ̀rọ̀sọ̀rọ̀. Gbókùn mẹ́ta ń jọ níbi iṣẹ́ sọ́jà, ah, ipò tí wọ́n ó gbé sí, wọ́n máa bí wọ́n bá ti mú àwọn kọmíṣánná ní ipò ni wọ́n máa tó sí. Ó padà ó di olórin padà. Ibi orin ló ti jẹ́ gbogbo ntọ́jẹ́ láyé, ibi orin nìràwọ̀ ẹ ti jáde. Ẹ wo iye ọdún tí Kollington waste níbi iṣẹ́ sọ́jà kó tó mọ̀ pé orin ní sí àṣẹ làwọn. Gbogbo owó tó rí, gbogbo ọdún tó waste níbi iṣẹ́ sọ́jà pátá, kò tí owó tó rí lórí rẹ́kọ̀dù àwo ijó yóyò nìkan. Owó tí jó yóyò, rẹ́kọ̀dù jó yóyò fún Kollington, ó ju gbogbo àpapọ̀ owó tó gbà níbi iṣẹ́ sọ́jà lọ. Ẹ̀bùn èèyàn ni ó lànà fún èèyàn. Kò sí ní tá a fẹ́ fẹ̀bùn wé. Tálẹ̀ǹtì ní tálẹ̀ǹtì ọmọ jẹ́. Kọjú sẹ́bùn rẹ lónìí, mọ̀ sì pa tálẹ̀ǹtì ọmọ rẹ o. Mo rọ̀ yín, gbogbo ẹ̀yin tọ́mọ yín bá ń fọwọ́ òsì kọ̀wé, ẹ má dalẹ́kun ẹ o, ẹ má pẹ́ gbà lọ́wọ́ rẹ̀ ń tipátipá o. Ntẹ́mi ò fọwọ́ sí ni kọ́mọ ọmọ fọwọ́ òsì jẹun o. Ẹ ẹ kò bá ṣáà Yorùbá, ṣùgbọ́n pé ń fọwọ́ òsì kàwé, ẹ má mú un dandan pé ẹ fẹ́ yí ọwọ́ òsì ń padà, ẹ fẹ́ change ọpọlọ rẹ̀ nù o. Kò ní máa ṣe déédéé mọ́, kò ní jáfáfá mọ́. Mọ̀ pé mọ́tò right wà, mọ́tò left wà. Bọ́lọ̀ ń ṣe bó ṣe wu Ọlọ́run ní sọlá, bó ṣe dá kálukú nù. Gbogbo ògbà téèyàn bá wà láyé, ó yẹ kéèyàn rántí nǹkan kan tí wọ́n pè léèwọ̀ àyànmọ́. Èèwọ̀ àyànmọ́ tàbí ká pé èèwọ̀ ràwọ̀. Ẹni tíṣẹ́ rẹ̀ ọ̀jẹ̀mọ́, tí àyànmọ́ rẹ̀ ọ̀jẹ̀mọ́ sí ológun tá a ní ó lọ ṣiṣẹ́ sọ́jà, lè ṣe dáàrin méjì kó pàdé ikú láti gbogbo bí wọ́n bá ti ń jagun tó le ni wọ́n mọ̀ pé. Ṣùgbọ́n tó bá jẹ́ pàyànmọ́ rẹ̀ níṣẹ́ ológun, jológun o, ó lọ jagun o, ó dolókìkí láti bẹ̀, ó lówó ọ̀là. Nígbà ó bá rìtáyà, tó o bá dàgbà tán, ọ pẹ́pẹ́pẹ́ lẹ́yìn ìgbà náà lọ́fọ̀ọ́ páwú tó fèrègì jobì tó wàá ṣẹ̀ṣẹ̀ kú, ọ bára wọ rẹ̀ mu. Ewu àyànmọ́ ntọ́rọ̀ mọ́ pọ̀ gan-an o. Ẹlòmíì obì lásán ní jẹ tí ń ba tiẹ̀ jẹ́. Ẹlòmíì mọtí, ọtí ọtí ni ó mú kúrò láyé ń kéke, torí ọtí ó ba àwọn ẹ̀yà ara rẹ̀ kan jẹ́. Ńgbọ̀ jẹ́ pé ìwà àyànmọ́ rẹ̀ ni. Èmi sì rẹ́ ń tó mutímutí dàgbà títí, mọ̀rẹ́ ń tó mu sìgá tó darúgbó, tó mu dọjọ́ òkú ẹ̀, tí èyí sì ṣe kú sìgá ló kú, nígbà àsìkò rẹ̀ pé ló kú. Èèwọ̀ àyànmọ́, èèwọ̀ ràwọ̀. Ẹni tó rí rẹ̀ yìí fẹ́ bíi méjì, tó lọ bá wọn fẹ́ bíi méjì, àbùkù ni ó bá bọ̀ ọbẹ̀ o. Ẹni tíràwọ̀ rẹ̀ fẹ́ bíi méjì tó sojú kòkòrò lọ fẹ́ bíi méjì, àbùkù ni ó bá bọ̀ ọbẹ̀. Tíràwọ̀ rẹ̀ tí kì í fẹ́ yàwó kan, tó bá fẹ́ yàwó kan, apọ́mẹ́ǹtì yàwó kan Ọbọ̀yà ní ọ̀pá. Tọ́kéde àti ìpolówó ọjà bíi méjì mọ́ ń bọ̀.
Lagelu FM 96.7. Ayọ̀ abara tíntín ayédáyé ìdẹ̀rùn.